Ẹ kó wà báyìí. This is what he will give you when it's recording.
Yes.
Doctor known in Odeda local government. I know you all know him, isn't it? This is the only Ọmọ Arẹwà in the whole of Odeda local government. That means that this afternoon, àwọn kan tí àwọn yẹn gbọ́dọ̀ sí mi. Okay. Okay. That is to tell you that you are going to have a wonderful day this afternoon.
Àti èròjú mọ́mì.
You see, amongst them also standing here, we have some of our old students, the old students of Egba Odeda High School. You are not happy. Clap for them, though. So I want to hand over the mic to Director.
Hello? Hello? How many of you will be great tomorrow? Can it be all of you? And you too, this small one, you'll be great. Hallelujah. Before we come up with the package we have for you, we are planning to make it so interactive. All of us will be involved, so that it makes you to find what we want to give to you very interesting. So can we get a Muslim to lead us in prayer? Let me give the mic to you.
Sallu ala Nabi Karim. In the name of Allah, the very, very the merciful, we thank thee for this program. We want you to come and be with us, guide us, so that all what we are going to do here will be successful. At the end of the day, we are going to have full cause to glorify your holy name. Al-Fatiha. Bismillahirrahmanirrahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim. Ghayril maghdubi alaihim waladdallin. Àmín. Àmín. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun alal mursalin. Alhamdulillahi rabbil alamin.
I appreciate you, man. Hello? Can we be quiet 1 second? Hello? If you are making noise, you may not be able to gain anything. And I want to tell you that we are really ready for you. We are looking into your future. That is why we are here today. But obviously, I may not be giving any explanation for now. We will have a play. Then after that play, I'm prepared to ask you some questions so that we can be able to know what you have gained. Are we all here? So we are going to stage a play. Then I'll make a little explanation after the play. It's going to be well with all of us. Olúwa á túbọ̀ gbé yín ga o. Ẹ ò ní kú sọ́nà bí èéfín o. Ibi tó dára tọkàn yín fẹ́, ibẹ̀ lẹ máa dé o. Àìsàn kò ní sọ yín lọ́jọ́ o. Kéwékéwé ò ní gbà yín lọ́wọ́ wa o. Ẹ máa jẹ́ ọmọ tó gbẹ̀yìn sẹ́yìn ṣe o. Ẹ máa jẹ́ ọmọ tó máa dúró tòbí tẹ́ ẹ bá ti dàgbà o. Gbogbo ibi tó dẹ̀ ga tọkàn yín fẹ́, gbogbo bẹ̀ lẹ máa dé o. Can we just start?
Sure.
Ah, yeah. Ah, yeah. Wọ́n ro mí o. Ah, ó ti lọ tó wọ́n mi. Ah, Kódà inú gan tún ń run mí.
Inú tún ń wọ́. Adéníkẹ̀ bàtẹ́ Adéníkẹ̀, kí ni sí ọ?
Mọ́mí, tó ń ṣe mí mo sọ. Mo ti ń ṣe mí mo sọ.
Wá jókòó báyìí. Ojú lọ́rùn ẹ̀yìn àti ẹ̀wà jókòó báyìí.
Mọ́mí, ẹ wò á ní kò sí tó ṣe mí sẹ́. Mọ́mí, kò sí tó ṣe mí.
Mo ti gbọ́. Ìjọ́ wo ló tó ti lẹ́yìn?
Mo sì rí lóṣù yìí. Mo sì ṣe lóṣù yìí.
Fẹ́jú rẹ̀ mi jẹ́rìí. Fẹ́jú rẹ̀, fẹ́jú rẹ̀.
Mọ́mí, a ní kò sí.
Fẹ́jú rẹ̀.
Mo lélẹ̀.
Ah! Yẹ́nu rẹ̀ ta. Ah! Yẹ́ wọ́wọ́ rẹ̀. Ah! Adéníkẹ̀ ò pa mí.
Mọ́mí, kí ẹ̀rù báyìí?
Adéníkẹ̀. Adéníkẹ̀ ó ti lóyún. Ah! Adéníkẹ̀ ó ti pa mí àṣọ wọn. Mo sọ pé mi rẹ̀ lọ léèwé. Mo ti ní ìrẹ́ lọ léèwé. Mo ti kó wá ọmọ ẹ ti kó bá mi o. Ọmọ ẹ ti kó bá mi o. Yá lọ lé ìwòsàn. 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 Ìṣó, aláwọ̀ bá ní ọ́.
Ṣé ṣe mí yàrá ní ọ̀tá mi? Mọ́mí, ẹ ní sùúrù jàre, á ní ẹ mọ̀ farabalẹ̀.
Ẹ ǹlẹ́ o.
Ẹ mọ̀ farabalẹ̀.
Dókítà wa. Dókítà.
Mọ́mí, ẹ ní sùúrù.
Ìyá jókòó.
Tó bá ti di fífọ́ ọ̀rọ̀ àwọn
Jókòó. Ẹ ǹlẹ́ o, bàbá wa.
Mi ò tẹ̀ wá ní patient kankan for now.
Ẹ ǹlẹ́ o. Ẹ ǹlẹ́. Ẹ ǹlẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ rọra.
Ẹ ǹlẹ́, mi ò mọ̀.
Ẹ kújọ́ mẹ́ta.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ ọmọ ìmọ̀ mu wá.
Ok.
Mo ṣàkíyèsí bí lọ́jọ́ mẹ́ta kan. Ń bì. Ń gbóná. Dókítà, ẹni ó ya wọn rẹ̀ ta. Ẹni ó ya wọn rẹ̀ ta.
Ó ń bì.
Ó ń bì.
Ó ń gbóná.
Ó ń gbóná. Ẹ wọ́wọ́ rẹ̀. Ẹ bá ń sọ fún oyún kọ́ gbogbo gbogbo. Ah! Torí ẹ̀ mo sẹ́ni oúnjẹ wa.
Mama, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín.
Ẹ sọ fún mi.
Ẹ̀yin gangan la máa bá wí.
Kí ló ṣẹlẹ̀ o?
Nítorí.